Wàhálà ẹgbẹ́ PDP ń le sí i, àjàtúkà nípàdé wọn. Kò tí ì jọ pé wàhálà tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP yóò rodò lọ́ọ́ mumi pẹ̀lú bí àwọn àgbààgbà ẹgbẹ́ kan ṣe fàbínú yọ lórí ìgbésẹ̀ tí ẹgbẹ́ náà gbé lásìkò ìpàdé àkànṣe ìgbìmọ̀ amúṣẹ́ṣe wọn tó wáyé lọ́jọ́bọ́ tosidee ọjọ́ kẹjọ oṣù kẹsàn-án tá a wà yìí lólú ilé ẹgbẹ́ wọn tó wà làbújá, nígbà tí alága ìgbìmọ̀ alámòòjútó ẹgbẹ́ náà, ìyẹn Board of Trustees, Alhaji Walid Jibrin, kọ̀wé fipò sílẹ̀ pé òun yọ̀ǹda ipò òun gẹ́gẹ́ bíi alága ìgbìmọ̀ àwọn àgbààgbà ẹgbẹ́, tí wọ́n sì yan Adolphus Wabara láti ìpínlẹ̀ Abia láti rọ́pò rẹ̀ bíi adelé. Ẹgbẹ́ náà gbé ìgbésẹ̀ yìí láti fi tu àwọn èèyàn àgbègbè gúúsù nínú látàrí báwọn èèyàn gúúsù ṣe ń bínú tí wọn kò sì fara mọ́ báwọn ipò pàtàkì pàtàkì láàrin ẹgbẹ́ náà bíi ipò olùdíje fúnpò ààrẹ àti alága àpapọ̀ ẹgbẹ́ ṣe sọdọ̀ síhà àríwá, táwọn èèyàn náà sì ń béèrè pé kí ipò alága àpapọ̀ ẹgbẹ́ bọ́ sọ́dọ̀ àwọn, tọ́rọ̀ náà sì ti di ìtahùn síra ẹni àti aáwọ̀ láàrin ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ṣùgbọ́n ìgbésẹ̀ yìí kò ṣètẹ́wọ́gbà fáwọn àgbààgbà ẹgbẹ́ náà bíi gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè, Olóyè Bọ̀dé George àtàwọn míín láti ìhà gúúsù. Wọ́n ní bí ìgbà tí wọ́n pajá lọ́bọ̀ fáwọn èèyàn àgbègbè gúúsù ní ìgbésẹ̀ wọn yìí, àwọn ò sì lè fara mọ́ ọn. Wike tó sọ̀rọ̀ ṣókí lẹ́yìn ìpàdé náà sọ pé bí ìgbà tí wọ́n ń yín gbàdo sẹ́yìn igbá ni ohun tó ṣẹlẹ̀ yìí, torí ohun tóun àtàwọn èèyàn àgbègbè òun ń béèrè fún yàtọ̀ sí èyí tí wọ́n ṣe yìí. Ó tún ní kò sídìí méjì tóun fi ń bá alága ẹgbẹ́ wọn Iyorchia Ayu jà tó kọjá ìwà àìládéhùn rẹ̀. Ó ní Ayu fúnra ẹ̀ ti ṣèlérí kó tóó dépò alága pé tí olùdíje fúnpò ààrẹ bá fi lè wá láti apá òkè ọ̀yà, òun máa fi ipò alága sílẹ̀ wọ́ọ́rọ́wọ́ ni kí ẹlòmí-ín láti gúúsù lè di alága láti lè mú kí ìpíndọ́gba wà láàrin ẹgbẹ́. Bákan náà ni Ṣèyí Mákindè sọ pé pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí, òun àtàwọn èèyàn òun kò ní í jáwọ́ nínú ìlàkàkà àwọn láti jẹ́ kí ẹgbẹ́ PDP fi àwọn èèyàn gúúsù sí ipò tó tọ́ sí wọn, torí tẹni-ní-tẹni tàkísà ní tààtàn. Ọ̀rọ̀ náà tilẹ̀ bí Bọ̀dé George nínú gidi. Wọ́n ní níṣe ni bàbá àgbàlagbà tó ti fìgbà kan jẹ́ igbákejì alága àpapọ̀ ẹgbẹ́ náà bínú jáde nípàdé ọ̀hún. Ó sì sọ pé ohun tó wáyé nípàdé náà kò bọ́ sí i rárá, torí níṣe làwọn èèyàn kan fẹ́ẹ́ máa yan àkàrà jẹ lórí àwọn èèyàn àgbègbè gúúsù nínú ẹgbẹ́ PDP. Ní báyìí, a gbọ́ pé àwọn ìjòyè ẹgbẹ́ òṣèlú náà ti fọwọ́ sí i pé kí Ayù máa bá iṣẹ́ rẹ̀ lọ, bó tilẹ̀ jẹ́ pé ara ò rọ okùn, ara ò sì tí ì rọ adìẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Faith Adébọlá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.